Torí Ọlọ́run ń ṣe bricklayer, kò ṣe lọ gbé òkúta, kò ṣe lọ gbé pọ́n. Ní kálí ìgbà tó kọ́kọ́ fẹ́ máa review súrà, tó kọ́kọ́ fẹ́ review Ikra, kà, ọ̀rọ̀ ló ní kó kọ́kọ́ sọ. Ti ṣe documentary lórí ọ̀rọ̀ ibi tí màá ti lọ jáde lọ interview àwọn èèyàn tó pọ̀, àwọn èèyàn oríṣiríṣi tó máa sọ different opinion nípa bó ṣe rí ọ̀rọ̀ àti nǹkan tọ́rọ̀ rọ̀ sí. Ìwọ náà tó bá mọ̀ pé o fẹ́ feature lórí documentary yẹn, tó mọ̀ pé o ní nǹkan tó fẹ́ sọ nípa ọ̀rọ̀ àbí o ní bó ṣe perspective tiẹ̀ náà lórí ọ̀rọ̀, nǹkan tó rí ọ̀rọ̀ sí, o lè send DM àbí send email láti lè jọ ṣe papọ̀ free. Kò sí ká kàn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa náà ni. Tẹ́ ẹ bá dẹ̀ mọ ẹni tó lè sponsor documentary yẹn náà, tó jẹ́ pé a lè fi tètè ṣe jáde so that gbogbo wa lè rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ pé okay, ọ̀rọ̀ leléyìí lápá bíbáyìí, ọ̀rọ̀ leléyìí lápá bíbáyìí, nǹkan tọ́rọ̀ jẹ́ leléyìí lápá bíbáyìí, bọ́rọ̀ ṣe rí rèé lápá bíbáyìí. So ẹni tó bá lè sponsor documentary yẹn náà, a lè fi tètè ṣe documentary yẹn, gbogbo wa lè fi rí ẹ̀kọ́ kọ́. Pé documentary ò ń ṣe nǹkan téèyàn kàn máa jókòó sínú ilé, máa set camera, máa sọ. Èèyàn ní láti jáde lọ sọ, èèyàn ní láti jáde lọ ṣèwádìí, gbogbo resources téèyàn máa put together, gbogbo àwọn nǹkan bẹ́yẹn. So owó náà ni. Ọ̀rọ̀ dẹ̀ rèé láyé ọ̀tọ̀. Àwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé kí ayé tó dáyé gan, nínú Genesis ló sọ pé God created heaven and earth. Kí heaven and earth yẹn tó create, ọ̀rọ̀ ti wà. So definitely ọ̀rọ̀ ló create kíní yẹn nìyẹn gẹ́gẹ́ bí belief wọn. Islamically, ìgbà tó kọ́kọ́ fẹ́ máa review súrà, tó kọ́kọ́ fẹ́ review Ikra, kà, ọ̀rọ̀ ló ní kó kọ́kọ́ sọ. Ikra bismi rabbikal a'la, kà, ìwọ òjíṣẹ́, pẹ̀lú orúkọ Ọlọ́run rẹ. Àwọn tó ń máa meditate náà, tó bá fẹ́ ṣe meditation, wọ́n máa kọ́ ẹ ní word of affirmation láti lè mọ nǹkan tó máa máa sọ, ọ̀rọ̀ tó máa máa sọ ní àárọ̀ ni o, lọ́sàn-án ni o, lálẹ́ ni o, tó máa fi program ẹ láti lè máa ronú bí ọ̀rọ̀ yẹn àbí láti lè máa feel bí ọ̀rọ̀ yẹn. Wọ́n á ní kó tún feel ẹ̀. Ọ̀rọ̀, ẹni tó bá wá depressed, tó bá fẹ́ lọ rí therapist, ọ̀rọ̀ ló máa sọ fún. Ẹni tó bá fẹ́ marry, tó bá fẹ́ lọ rí marriage counselor, ọ̀rọ̀ ló máa sọ fún. Ẹni tó bá fẹ́ ṣe business, tó bá fẹ́ lọ rí consultant, business consultant, ọ̀rọ̀ ló máa bá sọ. Ọ̀rọ̀ lágbára. Nígbà tí wọ́n fẹ́ parí John chapter 1 verse 1, nígbà tó fẹ́ parí ọ̀rọ̀ tó ń sọ, wọ́n sọ pé, "And the Word was God." Ó ń jẹ́ kó máa yé wa wípé divine ni ọ̀rọ̀. Tó bá sọ pé divine intervention gangan náà, pé divine intervention, ọ̀rọ̀ ni, torí pé tó bá fẹ́ gbàdúrà, ọ̀rọ̀ ló máa sọ. So divine and the Word was God. God tó papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni òun ló jẹ́ ká mọ̀ pé divine, most high, the Most High ni ọ̀rọ̀ jẹ́. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé wa.